Àìsàn tó ń ṣe Akérèdọ́lù kì í ṣojú lásán, iṣẹ́ ayé ni, Primate Ayọ̀dẹ̀lẹ̀ ló sọ bẹ́ẹ̀. Olùdásílẹ̀ ìjọ INRI Evangelical Spiritual Church lórílẹ̀‐èdè yìí, Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀, ti fèrò ọkàn rẹ̀ hàn lórí àìsàn tó ń bá gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akérèdọ́lù fínra lọ́wọ́. Àgbà òjíṣẹ́ Ọlọ́run ọ̀hún, nínú àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ akọ̀wé ìròyìn rẹ̀, Ọ̀gbẹ́ni Olúwatóyìn Ọ̀ṣọ́, ní àfi káwọn olólùfẹ́ Àkẹ́tì gbàdúrà fún dáadáa, nítorí ohun tó farahàn gbangba ni pé àìsàn tó ń ṣe é kì í ṣojú lásán, ó ló lọ́wọ́ ayé nínú, àwọn èèyàn burúkú kan ló wà nídìí rẹ̀ kó má bàa láǹfààní láti tẹ̀síwájú nínú iṣẹ́ ìlú tó ń ṣe lọ́wọ́. Ayọ̀délé ní òun gba àwọn ẹbí arákùnrin nímọ̀ràn kí wọ́n jáwọ́ nínú bí wọ́n ṣe ń gbé e láti ọsibítù kan sí òmíràn, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ ilé tọ ọ̀rọ̀ àìlera rẹ̀, nítorí ojúbọ̀rọ̀ kò ṣeé gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ó ní ṣe ló yẹ káwọn ẹbí gómìnà Akérèdọ́lù túbọ̀ máa wojú Ọlọ́run, nítorí ó nílò àdúrà gidigidi lọ́wọ́ tá a wà yìí kó lè padà wá sí ọ́fíìsì rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Bákan náà ló tún rọ àwọn tí wọ́n fẹ́ràn Àkẹ́tì dáadáa kí wọ́n máa gbàdúrà fún kíkankíkan kí omi má lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, kí wọ́n má sì ṣe gba àwọn olóṣèlú láàyè láti kí òṣèlú bọ àìlera rẹ̀ fún ìmọ̀ tara tiwọn nìkan. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.